Ah, kí ló dé?
Face cap ni.
Ṣógun láyé ni. Ah, ta ni mo ṣe 150,000 iná wo?
Ẹ balẹ̀ ẹ balẹ̀ torí fi Grammy Award. Ẹ̀yìn ẹjọ́ nítorí Ọlọ́run ọmọ tó tó sọ níbi ìkúkú fẹ́ láì. Ṣé ìwọ sọ fáwọn sọ ní prepaid? Ká lọ ní prepaid, ṣé bill rẹ̀ ó pọ̀ tó báyìí?
Ẹ ṣe.
Ìwọ ṣé ìtí kọ́nù àkọsẹ̀jáde rẹ̀ kan só tó báyìí 150,000.
Ó pa ẹ̀mí ẹ̀kọ́ ògùn tó bíìlì yìí.
Ó ti dá, mi ò bá yín jiyàn. Ṣe ní prepaid tẹ̀ dárúkọ yẹn gángan. Mo ti béèrè fún láìmọye gba.
Lọ́wọ́ ta ni?
Ara yín náà lè ṣètò fún mi. Ah, tó lè jẹ́ pé generator ni mo fi ń tajà láìmọye ìgbà. Ẹ wá sọ fún mi, èmi ò ní 150,000 tí mo fẹ́ san.
Ó ní kí ni? Sórí ìwà ọmọ tó fi ń test bulletproof yìí.
Ẹ̀fí rẹ̀.
Ìgbà oníbílíọ̀nù kíndìnrín wúńbù rẹ̀ ó shift 160 ló jẹ́, ṣùgbọ́n Hussein ní sùúrù fún un.
Ọ̀rọ̀ sùúrù kọ, èwo ló ń gbèsè tó lágídí sórí ẹ̀? Ṣé mo jẹ́ bí ẹ wọ́n wo mú ẹ̀mí ìsàlákàn.
Ọ̀dà mi, ẹ má jẹ́ ẹ̀ ń ta yín.
Máa gbọ́ ẹ̀ ló.
Ẹ má jẹ́ ń ta sí yín.
Èmi lòun náà ká lè bí sí.
Ṣé rí yìí tí n bá ta sí yín?
Tí ẹ bá bí ọ̀dà ta sí mi.
Ẹ ṣe jàre, ẹ má bínú pé mo kọ́kọ́ bu yín, ó dà yín pé èyí gbọ́n.
Ọ̀rọ̀ rẹ kàn shock mi pẹ̀lú àwọn appearance tí mò ń rí ni.
Àbí.
Àwọn ẹgbẹ́ rẹ kó góòlù sọ̀rọ̀ sẹ̀sọ̀ gbèsè rẹ létí rẹ̀.
Ẹ má bínú, oṣó l'accident ni àbó ṣe make-up.
Mo sá try.
Anyways, 160 bill ìyá rẹ jẹ, afẹ́ ṣàánú ẹ̀, san 85.
Níbo? Ṣé ló kọ rẹ̀ tì ní lónìí? Ṣé yóò máa ná iná ni?
Yá ṣàánú o, kò mọ̀ ní bọ́dì ẹ tó wo ìyá.
Àti 150 àti 85 kí ní ṣe ń gbá yín.
Ṣé rí pé
Ẹ ṣe nǹkan tẹ wáyé wá ṣe tẹ bá máa dáná.
Ó yá wá owó bí wo bí sọ ní búrẹ́dì ni.
Kò sí wàhálà.
Mi ní.
O ò fẹ́ sanwó náà bì.
Ẹ fi lẹ̀.
Kí ló dé?
Yóò ní.
Kàkà jáde rẹ̀.
Bọ̀dá dé bàbá dé sọ.
Á ta okùn ẹ̀mí ẹ̀.
So, when you are talking about 24 hours electricity supply, this is what you mean. Abẹ́rẹ́ 24 hours supply báyìí tí NEPA gan lo generator. You see? I'm sure it's not as hard as this when Victor Olaiya sang Ìlú le koko kò sówó lóde.
Òótọ́ lọ́sọ̀ o. Ní púpọ̀ yìí.
My Lord, this generation are not ready.
We are ready.
You are not ready.
We want to rule.
Hey, order.
Yes, you We are ready.
Order. Mọ́bọ̀ order.
You are not ready.
Bàbá àfin, bàbá àfin, ó tó àfin.
What is order? They are not ready.
Ìbínú àfin sí ìdájọ́ náà ní kíní.
We have the money. Election.
Order. Òwò náà pariwo order dáadáa. Bàbá àfin, mo gbà pé ìbínú àfin ẹ̀dá. Ẹ bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin náà sún bí. Torí after listening to both parties, it is obvious that I cannot pass a judgment now. I will adjourn this case to election day. So you too, go and get your PVC. Populate political parties. Get your candidate. As well as the whole generation. Let's converge at the polling unit. Let's cast our vote for our choice. Until then, I rise.
Alright. They don't have PVC. That is a better one. In fact, let's meet for the election. See, intimidation we condone not. Intimidation. You wan collect?
Domestic violence.
You wan collect?
Domestic violence.
You dey follow. See, intimidation we condone not.
You.
All these things we will, I will not call, we will not take this from you. Do you know what we have been through in this country? You are telling me, let me face this man. Do you know what we are talking about? I will face you.
Violent somebody.
You will not Stop dragging me. Let me wound. We meet on the election.